Kéré o, kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ìjẹ́ tún ti gbọ́, tuntun ti zẹ̀ o. Ọba ìlú Òwòròṣòkì, kábíyèsí ní ká sọ fún gbogbo yín wípé tuntun ti sẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo bíi tẹ bá ti ń wò mí. Ẹ máa wò pé ọwọ́ wo ni Lady K gbé wa. Ọwọ́ tó dáa ni, ọ̀rọ̀ gidi mo fẹ́ sọ, mi ò wá ṣẹ̀fẹ̀. Ẹ bá mi jù fún gbogbo àwọn èèyàn kó tún wá gbọ́ nǹkan táwọn kábíyèsí wọn ṣe o. Èmi ò ríbi tó rí adé tí ń nà yóò ṣá o. Ọba Òwòròṣòkì ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo ọmọ kóòtù òjíire, gbogbo ẹ̀yin afọbajẹ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ máa sọ wípé wọ́n yájú sọ́ba, wọ́n bọ̀bà, ẹ bọ́ síbi kẹ́ tí wàá gbọ́ o. Tó bá jẹ́ bó ṣe yẹ kó rí adé máa ṣe ní, tó bá jẹ́ ìwà tó yẹ káwọn bàbá wa ọba máa wù ní, gbogbo ẹ̀yin afi ọba jẹ, ṣé bó ṣe yẹ kí àwọn tí ẹ bá fi jọba kí wọ́n máa hùwà kí wà lélẹ̀? Ṣé ẹ̀fún ni ká pè ní àbí èdì tí odidi orí adé tó fi nà yóò ṣà aláboyún? Fídíò ni màá play fún yín o, màá dẹ̀ ka newspaper because ọkọ ìyá òòṣà ó ti kọ petition against ọba yín. Màá ka gbogbo ẹ̀ fún yín, ẹ̀ gbọ́ ẹ̀ bó ṣe jẹ́ pé petition yẹn pọ̀, á kà ní ṣókí, á ṣe ní ṣókí lọ́bẹ̀ oge. Tá a bá ń sọ fún èèyàn ọmọ Yorùbá wípé àfi ká tún ilẹ̀ Yorùbá fọ̀lá fọ̀mọ̀, àfi ká sanitize ilẹ̀ Yorùbá, ká tún ilẹ̀ wa ṣe, káyé wa ba lè da, káwa gan ba lè ní fọkànbalẹ̀, ẹni tí ayé ẹ̀ ti da already kó ba lè ní rest of mind. Ẹ máa ní ẹjọ́ wa ti pọ̀ jù, ẹ máa láǹyájú sórí adé, ẹ máa ní à ń bú àwọn bàbá yín. Àwọn bàbá yín rèé o ni wọ́n sọ fún ọmọ tó wà nínú ìlú wípé kó fò kó nìṣó. Àwọn bàbá yín ni wọ́n ní kó ló ṣàfò kó nìṣó o, tí wọ́n náà yóò ṣàdé hospital. Ìyóò ṣà jẹ ìgbájú, ìyóò ṣà jẹ bàtà, ìyóò ṣà jẹ gbà lọ́wọ́ ọba Òwòròṣòkí. Ọba ìlú Òwòròṣòkí ó ṣe kí ni? Ó fún yóò ṣàní wòtòwòtò. Ọba Babátúndé Saliu òun ló ní kí yóò ṣà olóyún kó fò kó nìṣó nítorí yóò ṣà ṣe ọdún òòṣà. Ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ máa sọ wípé ẹjọ́ wa máa ń pọ̀, ẹ ní fi ṣèbínú ni. A gbọ́dọ̀ analyse ẹ̀, a kò lè sọ̀rọ̀ dálẹ̀ kó dẹ̀ lọ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ analyse ẹ̀. Ibi tá a bá ti ń ṣe analysis, ibẹ̀ làwọn kan máa ti máa rí ẹyọ kan méjì lọ ti máa rí dìmú. Kì í ṣe kakọ̀ júlẹ̀. Tá a bá ju fídíò lẹ̀, báwo lẹ ṣe fẹ́ understand? Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ṣe ọgbọ́n. Pẹ̀lú bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí, ó ṣe òṣè tí bá sì sọ bíi mẹ́ta àbí 10 bí òjò ẹyọ kan lọ, ẹ máa rí mú bẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wọ́ mi, ẹ wá mú ẹyọ kan ti tèmi yẹn, ẹ wá dàpọ̀ mọ́ ọpọlọ titi yín tó pé ju ti tèmi lọ yẹn, àwa di kíni? Á di double, àwa wà perfect, àṣìṣe dáadáa. That is why tá a ṣe máa ń rojọ́. Now, látìgbà tí aláyé ti dáyé ni wọ́n ti ń ṣòṣà lódò. Kò dẹ̀ sí bó ṣe máa ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀. Kí ló ṣẹlẹ̀ sí àwọn orí adé wa nísìn? Ṣé wọn ò mọ̀ wípé àṣà ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ parun yẹn, àkóbá àdábá ni fún wa nílẹ̀ Yorùbá? Ó yé Elédùmarè tó kó wa papọ̀. Ẹ̀yin ọba tó jẹ́ pé gbàtẹ́ máa dórí àpèrè, wọn ò gbé Bíbélì lé yín lọ́wọ́, wọn ò gbé Kùránì fún yín, wáì tẹ́ wá sọ wípé tí ìṣẹ̀ṣe bá wò? Ìgbà tẹ́ máa jọba, ṣé ẹ̀ jòbì? Ìgbà tẹ́ máa jọba, ṣé ẹ̀ mọ̀ gógóró? Ìgbà tẹ́ máa jọba, ṣé ẹ̀ wọ̀ pẹ̀bí? Ìpẹ̀bí tẹ́ wọ̀, ṣé ẹ̀jẹ̀ Jésù ni wọ́n pè bẹ̀? Ìpẹ̀bí tẹ́ wọ̀, ṣé omi àgé àlùwàlà ni wọ́n fún yín mu níbẹ̀? Kí lẹ jẹ, kí lẹ mu níbẹ̀? Kí ni wọ́n kà lé yín lórí? Ṣé tàbá tí àdá lọ́ kà fún yín ni, àbí kúríàsì yàsí, àbí bó lẹ ṣe pé? Ẹ má bínú, ó ní kóòdù. Ṣé yàsí ni wọ́n kà fún yín ní ìpẹ̀bí, àbí ànàkúmùláì, àbí fatia? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin ọba tẹ́ wọ ìpẹ̀bí, Ṣé ẹ̀jẹ̀ Jésù, ṣé Psalm 35, Olúwa dáàbò, Olúwa ṣe gbógun tàwọn tó gbógun tì mí, ṣóun ni wọ́n kà fún yín ni? Àbí Psalm 3, Olúwa àwọn tó yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí? Àbí Psalm 1, àbí Psalm 6, àbí Psalm 100, àbí Psalm 20, àbí Psalm 29? Psalm wo ló kà fún yín nígbà tẹ́ wàá pẹ̀bì? Ó dà pé àsìkò ti tó sìn. Gbogbo ẹ̀yin ọba tẹ́ bá ti ní tìṣẹ̀ṣe bá wò, gbogbo ẹ̀yin ọba tẹ́ bá ti ń fi ọwọ́ ọlá gbá àwọn oníṣẹ̀ṣe lójú, a máa máa béèrè irú sáàmù. Tó bá jẹ́ Christian nìyí, a máa béèrè irú sáàmù tó kà fún yín nígbà tẹ́ wọ ìpẹ̀bí. Ìpẹ̀bí tẹ́ wọ ẹ̀yìn yẹ́ yìí, bàbá kí ni yìí dùn mí o. Ẹ bá mi share program yìí because èmi mọ̀ bí ọba ṣe máa nu aláboyún. I don't know, I don't get it right. Kò tún wá ṣe olóòṣà lásán tó ní oyún sínú, kẹ́dẹ̀ máa nà án nítorí ó ṣọdún òòṣà. Ẹ bá mi bí kábíyèsí á ti gbọ́ nínú orúkọ yìí sí pé Saliu Babatunde ló ń jẹ́. Ẹ bá mi bí Saliu Babatunde wípé irú àyàwó ni wọ́n fà fún. It has shows that he's a Muslim. Bóyá Fúlàní dẹ̀ ni, bóyá ọmọ àlè Fúlàní ni, a mọ̀. Bóyá ọmọ àlè Fúlàní ni ló ṣe jẹ́ Saliu. Ẹ bá mi bí léèrè, tó bá jẹ́ Fúlàní náà, mùsùlùmí ni. Ẹ bá mi bí léèrè wípé ẹsẹ̀ àyàwó ni wọ́n kà fún nígbà tó wà ń pẹ̀bì? Irú àgé àlùwàlá wo ló lò nígbà tó wà ń pẹ̀bì? Ọ̀tún mélòó ni wọ́n fún mu nígbà tó wà ń pẹ̀bí? We want to know because this thing is getting too much. Kí fídíò ẹ̀ má bàa gùn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ máa understand mi, ẹ bá mi share program. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi because obìnrin bíi ti tèmi lẹni tá à ń sọ wípé wọ́n lọ yìí, obìnrin bíi ti tèmi ni. Now, ẹ jẹ́ ká ṣe kí ni, ká jọ gbọ́rọ̀ látẹnu yóò ṣà, kí ìyá òòṣà fún ara wọn, kí wọ́n ṣàlàyé fún wa bó ṣe jẹ́, bó ṣe ṣẹlẹ̀. Ojú òní tiwa, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Pálapàla ìlú àpàlà.
Àlejò wá dáfá fún mi lé ni. Mo fẹ́ ṣọdún. Wọ́n dẹ̀ ń lọ, bọ́dẹ̀ ṣe ń lọ, wọ́n ní kábíyèsí dá wọn dúró. Mo dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí mo lọ síbẹ̀, kábíyèsí ń kọ́ lẹ́yìn, èèyàn kan wà wájú. Mo ní wọ́n ní kábíyèsí wà lẹ́yìn. Wọ́n dẹ̀ gbé fóònù dání, mi ì dẹ̀ lè bá wọn sọ̀rọ̀ pẹ̀lú fóònù. Wọ́n á ní ẹ wá ní kábíyèsí, mo ní kò ń ṣàwọn lélẹ́yìí, ẹni tó wà wájú mi yẹn, mo ní kì í ṣàwọn. Mo pé mo ti kábíyèsí bọ̀ sọ́ ń kọ̀. The next thing, tọmọ kékeré kan máa bọ́ta láti ẹ̀yìn báyìí, ó gbé gbàjú fún mi ni. Oyún dẹ̀ wà nínú mi, oyún wà nínú mi, oyún oṣù 3 wà nínú mi. Ó gbé gbàjú fún mi, ó tún mú slippers, ó tún fi gbá mi létí. Mi ìṣẹ́ o, mo ò ní kọ́ bá má gbélu o, mo ò dẹ̀ ṣàbúrú fọba. Kò sí ọba, ọba ò ṣẹ̀ mí, èmi náà ò dẹ̀ ṣẹ̀. Mi mọ nǹkan tí mo ṣe tí mo fi di nǹkan tó fi ṣe báyìí fún mi. Kò yé mi o, kò yé mi o. Bí bó ṣe yé mi mọ nìyẹn. Lọ́ní kí gbogbo àwọn tó wá bá mi ṣe nǹkan, àwọn babaláwo kọ́ dọ̀bálẹ̀ ni. Bọ̀bọ́ yẹn bá ní pé ìtorí pé mi ò tètè kúnlẹ̀, ló bá gbé gbàjú fún mi. Gbájú ọyọ kọ́kọ́ o, ó fẹ́ tó 10 tó fún mi. Àgbà tó sọ pé kó dúró ló tó dúró. Wọ́n wá ní pé àwọn ò gbọ́dọ̀ gbúròó èmi nínú Òwòrò, kémi padà sí Lagos Island. Mi ní kọ́ bá má gbélu o, mi ìdẹ̀ ṣèkà fọ́ba, mi ìdẹ̀ ra burú fọ́ba o.
Now, Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá mi tẹ́ ẹ̀ ń wò mí, ìrí tẹ́rí woman ṣojú ẹni tí wọ́n fún ní ìgbájú ẹyọ kan?
Àlejò wá dáfá fún mi lé ni.
Ṣé woman yìí jọ ẹni tó jẹ ìgbájú ẹyọ kan lọ́wọ́ ọba Òwòrò Ṣòkí? Ṣé ó jọ ẹni tí wọ́n fún ní ìgbájú ẹyọ kan? Ṣẹlẹ̀ yìí tẹ́ bàbá mi ṣe fídíò yìí kalẹ̀ ṣe níwọ̀n bàgbà tí kò bá ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, tábà lè dìde fúnra wa, à ń ṣèkàrà wa ni. Ó dé pẹ̀lú nǹkan táwọn people ṣe ń continue àti máa fọwọ́ lágbá wa lójú, nítorí wọ́n ti mọ̀ wípé a ní ever speak fúnra wa, ní support ara wa. Wọ́n ti mọ̀ wípé kò sí bó ṣe lè sọ, a máa throw away face. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ fi òpin sí wẹlé. Nígbà tí wọ́n dífá fún èèyàn as aláwo, tí àwọn aláwo dẹ̀ gbéra wá sí ìlú Òwòrò Ṣòkí, tí wọ́n wá bá woman yìí ṣọdún òòṣà, tí wọ́n ṣọdún òòṣà, tí wọ́n lọ, àwọn ètò aláwo tó wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá wọn dọ̀bálẹ̀, wọ́n lù wọ́n. Ọmọbìnrin fúnra rẹ̀, wọ́n lọ bá ń pè woman yìí débẹ̀. The next thing, tí ò bá ń ṣe àjọmọ̀ ọba àtàwọn boys ẹ̀, ẹ má jẹ́ àtọ́ra wa o. Case tó wà lẹ̀, ó simple. Wọ́n ṣì máa ka petition fún yín o, ẹ sì máa gbọ́ bó ṣe ń lọ gidi o. Ẹ ṣe sùúrù, máa kà fún yín. Èmi ò like àti ka newspaper, but máa ka tọ̀tẹ̀ yìí fún yín. Ọwọ́ ṣe kí ni?
Gbàjú fún woman yìí látẹ̀yìn. Look at this woman's face. Àfi tá a bá kò fẹ́ parọ́, it has shows that wọ́n na woman yìí massively, wọ́n nà gidi. Kò lè jẹ́ ìfọ́tí ẹyọ kan ló ṣe face woman yìí báyìí. Kò lè jẹ́ ìfọ́tí ẹyọ kan ló jẹ́ kí woman yìí máa mí báyìí. Tó bá tẹ̀ wá jẹ́ ẹyọ kan ni, why tí wọ́n ṣe nà aláboyún for that matter? Ẹ wá tún ní kó kúnlẹ̀ síwájú ọba. Ọba dẹ̀ wà ń bẹ̀. Àwọn boys ọba dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù wọ́n lù títí wọ́n tún yọ bàtà lẹ́sẹ̀. Kábíyèsí, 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 mo sì kọ́kọ́ wá ṣe preamble fún yín ni. Tí bá máa jáde gbé yín sí live Facebook, Twitter, YouTube, gbogbo ẹ̀rọ ṣẹ́wọ́ báyìí, tí máa gbé yín sí TikTok, máa gbé yín sá 440. Ìkàlẹ̀ yìí, bàbá òṣìṣẹ́ aládé nílẹ̀ káàró òjìrè, ìkà burúkú nìyí. Ẹ wá wà ní dùgbò, wọ́n wá lu woman débi tí wọ́n lu woman yìí dé. Wọ́n ti lu woman yẹn jù, wọ́n ti lù jù jù wọ̀ kó tó lè mú ọkọ ẹ̀ dìde kọ petition sí commissioner. Ẹ já ka petition. Mi ò fẹ́ kí fídíò gùn ni o, tó lẹ́yìn tẹ́ máa ń complain ni o. If not so, bó ṣe ká mi lára yẹn ni màá ṣe rojọ́. Ẹ já ka petition. Petition ti go viral gan o, but we want action. Ẹ wá bẹ́ẹ̀ mi náà share fídíò yìí. We want justice for Ìyá Òòṣà yìí. We want what? We want justice. Wọ́n bọ̀ wá wò wọ́. We want what? We want serious justice for woman because this is too much. Ó ṣe kí ni? Ó pọ̀ jù jù wọ̀. Now look at the petition. Petition ti wà lórí Twitter, but a fẹ́ kó ṣe kí ni? A fẹ́ kó rìn. We want justice for this woman. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní dùnkokò mọ́ woman yìí. Ẹni ẹ fẹ́ rí mọ́ lówó ròṣòkì kó padà sí island. Ìkábíyèsí, ìbéèrè tí mò ń béèrè, ẹ má bínú pé mo pause fídíò yìí, ni wípé arábìnrin tá à ń sọ yìí, ṣé woman yìí ba ìlú jẹ́ ni àbótúlù ṣe pẹ̀lú gbogbo ètùtù tó ṣe tó fi wá di ohun tí ẹ fi wá lu woman yìí títí àlùwọ coma, tó fi di ohun tí wọ́n lu woman yìí dèrò hospital, tó fi di ohun tí woman yìí fi faint ṣeré kọ́lé o? Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ wá yẹ kàkà petition bí ọ̀rọ̀ ṣe jẹ́. Kẹ wá gbọ́ petition tí wọ́n kọ against ọba aládé ní ilẹ̀ Yorùbá, ọba ṣèkàṣèkà, ọba tó ń fọwọ́ lágbani lójú, ọba tí ò ṣe é re. Ẹ wá gbọ́ petition. Husband of assaulted pregnant woman petition Lagos State Government, June 7, 2024. Chief Adewale Adekunle Salawe, the Akogun of Oje of Lagos State, has petitioned Lagos State Governor Babajide Sanwo-Olu regarding allegation Ọba Salawe Babatunde, the Oloworo of Iworo 2, over his alleged humanity treatment of his pregnant wife, Iya Osun Abebi Adekunle Salawe. Adekunle Salawe also petitioned the Lagos State Attorney General and Commissioner for Justice and the Commissioner of Local Government and Commissioner Community Affairs. Mo lè pẹ́ understand mo ṣe ka yẹn Community Affairs. According to the petition, the incident occurred on June 2nd, 2024 at about 7:30 p.m. in front of the Oluworo Palace in Oworoshoki, Lagos State. He alleged that his wife, Abebi Ifamidamilare Adekunle Salawe, new Ajanaku, ìyẹn tí wọ́n mọ̀ sí Ajanaku, who is the chairperson of Olosun Ìṣẹ̀mbáyé of Lagos State, was beat into a coma. Was beat. That means pé wọ́n na woman yìí, ó wọ coma. Wọ́n na woman yẹn, aláboyún tó lóyún sínú, níwájú palace ọba, tó sì jẹ́ pé ojú ọba báyìí lọ́ba wà nídúró. Wọ́n dẹ̀ na woman yẹn wọ coma. Òun nìyí, ẹ jẹ́ ká máa kà á lọ. Petition yẹn pọ̀ ò, but a ní kà tán o because ó pọ̀ gan.
Was beat into a coma. Ìwọ kúrò. Was beat into a coma in order for the monarch, in order of the monarch, láti pàṣẹ àṣẹ ọba wípé ẹ nà án kó wọ coma, ẹ nà án kó dákú. Àbí kìí ṣe order nìyẹn? Wọ́n dẹ̀ nà ìyá Ọ̀ṣun, ó wọ coma. Wọ́n nà ó wọ coma. In a statement, Adekunle Salawe alleged that the monarch have been trying to use his petition to sweep the case under the carpet. Ṣe gbọ́ ṣe ẹ lè rẹ́lẹ̀ sweep under the carpet? Ẹ sweep ẹ̀ tì, a máa bá yín tán gbogbo ayé àmọ́ orí ọba tẹ jẹ́. Wọ́n á mọ̀ bóyá ọba gidi ni yín àbọ̀bà burúkú lẹ jẹ́. Ẹ lè rí case lè sweep under the carpet láyéláyé. We will not accept that. Kábíyèsí, we will not allow you to sweep this case under the carpet. A máa pariwo ẹ̀, a máa jẹ́ kó go viral, a máa jẹ́ kí gbogbo ayé mọ ohun tẹ́ ṣe fún ìyá olóòṣà ní Òwòrò Ṣòkí. A máa jẹ́ kí wọ́n mọ orí èèyàn tẹ́ jẹ́. Ẹni bá lọ, ẹ máa rí sweep, irọ́ lẹni tó ń pa fún yín. Ẹ lè rí sweep, a máa gbé síta náà. Ẹ jẹ́ continue àti máa ka petition yẹn lọ. Despite what he did to his wife and the guests. Ìyẹn kan ní ìkan ló ń sọ̀rọ̀ yẹn o. The statement read, "My wife being the chairperson of Olosun Ìṣẹ̀mbáyé of Lagos State, invite some priests to consult the Ifa oracle for her. Upon consolation of the consultation, the priests were on their way home when Ọba Salau Babatunde Oloworo of Oworo II stopped them and ordered them to consult Ifa for him. Why did you stop them? Why did you order them to consult Ifa for you? Don't you have your own Ifa priest in your own palace? Don't you have your own Adifala in your own palace, Kábíyèsí? Why did you stop them to consult Ifa for you? Why? We want to know. Ara bó ṣe báyé jẹ́ nìyẹn o. Tó bá jẹ́ pé àwọn onífá burúkú ni wọ́n, mi ò fẹ́ kọjá ibi tá ti kà because the petition is much. Òun lẹ́ ń wò yìí, ó pọ̀ gan o. Petition tó lọ rẹ́rẹ́rẹ́ tí bá wọ sókè sí àní ibi tá ti kà yẹn mọ́ ẹ̀, ó pọ̀ gan. Màá sì fi hàn yín later. Tó bá jẹ́ pé àwọn aláwo burúkú, ṣe mọ̀ pé wọ́n dáfá burúkú, bí wọ́n ṣe máa ń gbé ọmọ bà fọ́ṣun ní ilẹ̀ káàárọ̀ òjíire, òun lẹ ti rí yẹn. Why tẹ stop wọn pé kí wọ́n dáfá fún yín, kábíyèsí? A fẹ́ mọ̀. Now ẹ jẹ́ ká continue. One of the priests went back to inform my wife for the instruction. My wife immediately followed the person to the Oloworo palace, and on getting there, Ọba Saliu Babatunde Oloworo of Oworo II ordered my wife to kneel down. To ṣe kíni? To kneel down for him. My wife informed him that she is pregnant and she was advised not to kneel down due to her condition. Ṣé ti gbọ́ṣẹ́? Nígbà tí woman yẹn débẹ̀, Olówóró insult woman yẹn pé kó kúnlẹ̀. Woman yẹn dẹ̀ ṣàlàyé condition pé, "Kábíyèsí, mi ò nílẹ̀ kúnlẹ̀ kọjá kíkí yín báyìí lọ nítorí condition mi, mo wà nínú oyún." Ẹlòmíì ó lè jẹ́ tó bá lóyún bẹ́yẹn, tó bá kúnlẹ̀, ó máa bleed ní, tó bá máa dìde sókè padà, nǹkan kan máa ṣe. Nobody knows, but woman ṣe àlàyé ní mọ́tò ti ṣàlàyé fún yín. Kábíyèsí, ẹ ní right àti ní kí wọ́n tún lu woman yẹn. Ẹ gbọ́, mo fẹ́ wo ibi tí mo kà á dé ni o. Ẹ ní right àti ní kí wọ́n nà ọ́. Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá kí n lè fi get ibi tí mo kà dé. Ó ní advice him not to kneel down due to his condition. He then instruct his thug. Ọba wa instruct àwọn thug ẹ̀, instruct his thug to beat my wife and the guest. Kábíyèsí, why? Ṣe ti ráyékáyé táwọn ọba yín jẹ? Ẹ má sọ̀rọ̀ sọ́ba, ẹ fi wọ́n sílẹ̀. Bàbá wa ni wọ́n, ọba wa ni wọ́n. Gbàgbà gbì gbì gbì, ìyá Ọ̀ṣun jẹ bíìtì, ìyá Ọ̀ṣun jẹ bíìtì. Ṣe ti rí bọ́ ṣe nà ìyá Ọ̀ṣun àti gbogbo àwọn aláwo tó wá alùbámi àlùpọ̀ lọ́fàáyé wọn ṣe? Kábíyèsí ṣe kí ni? Ó ní kó lù wọ́n bí ẹni máa kú, bí ẹni máa rùn, kó dán àwọn dọ̀bálẹ̀.
Wọ́n lù wọ́n, wọ́n fẹ́ pa wọ́n. Ẹ jẹ́ à continue. Petition yẹn pọ̀ gan. Okay now. My wife was beat and she faint on the spot. She later regained conscience. The matter was later reported at Oworo Police Station at Alonge. When the police come to the palace, my wife was taken to the police station by the police, and on getting to the station, she fainted while writing her petition and was rushed to the hospital. Ṣé gbọ́ṣẹ́? Ṣé ti gbọ́ṣẹ́? Oh, tí bá ṣe ń ka kínní, mo kàn mọ́mọ́, mo kàn kọ́ ṣọ́ra bẹ́ẹ̀ mọ̀ pé mi ò nice, mi ò nice sí ni máa yí ohun padà sí ti máa bẹ̀rẹ̀ sí ní wọ̀n wọ́n lépè. Mi ò dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Mo kàn kọ́ ṣọ́ra mi. Ó better kí n má ka petition yẹn mọ́ because the petition is much, and the more tí bá ṣe ń ka petition yẹn, nínú máa bí mi sí fún nǹkan tí kábíyèsí ṣe. Ẹ gbọ́, the more tí bá ṣe ń kà, the petition is much. Òun lẹ́ wò yìí, gbogbo ewé lè tẹ̀ wò yìí àti ìkà àwọn ìtàtìkà ló wà lókè yìí o. Àwọn ìtàtìkà lẹ́ wò lókè yìí o, òun lẹ́ wò yìí o, kẹ́ lè mọ bí tí petition yẹn pọ̀ dé. This is the petition. The petition is online now. Ọba Òwòròṣòkí, you are spoiling your image. Ẹ ń ba ayé ara yín jẹ́. Ẹ wo petition tí ọmọ ìlú kọ against you. Tí bá continue àti máa kà, inú máa bí mi tó mo tiẹ̀ ṣe wàá gan, mò ń gbọ̀n pé ẹ tiẹ̀ lọ aláboyún, ó wọ coma, ó faint. Kábíyèsí, kí ló fẹ́ jẹ́gẹ́ nìyí? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Kí ló fi níyí lára ní ìlú Òwòròṣòkí tẹ́tú wá bẹ̀rẹ̀ sí ní threatening life ẹ̀ wípé ẹ fẹ́ rí mọ́ nílùú yẹn? Wọ́n tún wá kọ petition, ẹ̀yin náà tún kọ petition láti sweep títẹ̀ under the carpet. Kábíyèsí, who does that? Who does that? Ìbéèrè ni, mi ò gbé bò ó. Òyìnbó is not my language. Who does that? Ibo ló ti ṣe irú ẹ̀? Ṣé ayé burúkú tẹ fẹ́ máa jẹ́ ní ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ ojíire? Ṣé ìwà burúkú tẹ fẹ́ máa wù fún àwọn èèyàn nìyí nígbà tí wà yín ò dá? Tó bá jẹ́ pé ìwà yín dá ni, kò yẹ kó nífà sọ wípé títọ́ bàbá wọn ni. Àjọṣepọ̀ láàárín ẹ̀yin àtìyá yẹn, ó túmọ̀ sí wípé kò dán mọ́rán. Òun ló jẹ́ kẹ́ wùwà tẹ́ wù yẹn. Ó wá dán mọ́rán, kò dán mọ́rán. Kí ló fún yín ní gut láti dá àwọn aláwo bọ̀dọ̀bálẹ̀ kẹ́ máa lù wọ́n? Kábíyèsí, we want justice. We want what? We want justice. Èyí tẹ́ ṣe tí ẹ̀ bá lẹ́ni sọ fún yín wípé wọn ì ṣe, wọn kì í ṣe kí ni, wọn ò kì í ṣe. Ìtẹ̀dánwò yìí ó ti pọ̀ jù. Ṣẹ́yìn ọmọ Yorùbá yìí tí wọ́n jẹ ayé lóde? Ẹ̀yin ìyá bàbá yìí, viewers all over the world, ẹ̀yin ọmọ kan tẹ̀ kí sọmọ àlè, ṣẹ́ ti ríṣẹ́? Odidi ọba aládé ó ní kọ́ máa nà yóò ṣà pẹ̀lú olú, wọ́n dẹ̀ nà woman yẹn wọ coma níwájú ọba. Mi ò fẹ́ rojọ́ jù. Wọ́n nà wọ coma níwájú ọba. Àmì máa gùn, ẹ̀yin ọ̀dẹ̀ máa lẹ́ni kí ló ti ń pè. Ṣẹ́ tí rí? Ṣẹ́ tí gbogbo tá àti kà is very long, is a very long something. Ṣẹ́ rí wọn bá bí ta kà ń bẹ̀ yẹn? We want justice. We want what? We want justice. Kéèyàn tó lè kọ petition tó gùn tó tó yìí, ẹ jẹ́ fi hàn yín o, lórí ọba jẹ̀wúrẹ́kẹ́, àwọn ọba òfò, àwọn ọba àdánù. Look at this woman. This woman was beat. Gbogbo ojú woman báyìí, ó lé fẹ́ jẹ́, ó block pa ni. Má fi hàn yín dáadáa. Look at it. Look at the woman. Look at her. Kó tó wá lè kọ gbogbo petition tó gùn tó tó yìí. Ṣé ẹ rí petition? Mo fẹ́ kẹrí àwọn nǹkan tí mo ti ń kà fún yín látẹ̀kọ́ rèé o, tá a kà tán. Ṣé ti rí? Ṣé ti rí? We want justice. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ máa lẹ́jọ́ wá pọ̀, ẹ̀yin tẹ́ máa làárọ̀ bá fi ọbọ̀ Òwòròṣòkì nìyẹn o. Ẹ bá wa ṣèdájọ́. Ẹni ẹlẹ́ni ṣọdún fá o débẹ̀ fún ara ẹ̀ ló invite àwọn òṣèré, àwọn olóòṣà ló invite àwọn guest tí wọ́n wá tọ́wọ́ bá ṣọdún. Wọ́n ṣe tán, wọ́n bọ fátán, wọ́n bọ Ọ̀rúnmìlà tán, wọ́n bọ ọ̀pẹ̀lẹ̀ tán. Àwọn ẹni ẹlẹ́ni lọlé, you stop them. Ó wá ní kó wọ́n máa dífá fún ẹ. Ṣojú ọba gidi ni? Tó bá jẹ́ ọba gidi ni, bí wọ́n ṣe ń wọlé bọ̀ wá sówó Òṣòkú yẹn, wọ́n á kọ́kọ́ wá fi orí balẹ̀ fún orí adé ní palace ẹ. Wọ́n á kọ́kọ́ wá gbóṣùbà fún ẹ, wọ́n á wá honour fún ẹ. But because ó ń ṣe ọba gidi, owó ni wọ́n ṣe kí ni lọ́ṣẹ̀ gbáwájú ilé ẹ̀ kọjá láì kí ẹ, ni wọ́n ṣe kọ́kọ́ wá júbà lọ́dún ẹ. Ó wá dá wọn dúró ní kọ́ dáfá fún ẹ. Ìkọ́ ni wọ́n wá lọ pè yá Ọ̀ṣun, ìyọlọ́ṣà pẹ̀tọ́ àwọn lọ́ọ̀sì. Kábíyèsí dá wọn dúró pé káwọn dífá ò fún òun. Ṣé ò ní adífálà láàfin ni?
Bóyá ohun tó lọ fi ló fẹ́ ṣìṣe, òun ló jẹ́ kó lùyọ́ níyà, ló fi ní kó máa dífá fún ẹ, because kò sí ọba náà láyé tí wọ́n ní adífálà, tí wọ́n ní ẹni tó bá wọn contact oracle. Why dá àwọn èèyàn dúró? Do you know maybe they are fake oracle or they are original? Why stopping them to the extent that ẹnà gbogbo wọn, ẹnà ya Ọ̀ṣun, ẹnà dèrò hospital, yóò níyàwó kómà? Ẹ̀yin lẹ́yìn bàbá òun la tuntun ti gbé wáyẹ, ẹ ṣèdájọ́ yẹn lọ́wọ́ ara yín, tẹ má lẹ́jọ́ lè díkè pọ̀. Mo dánu dúró. Gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ rẹ ẹran ọdún, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen. Ẹ fẹ́ ra màálù, ẹ fẹ́ ra àgbò, ẹ fẹ́ ra ògúfe, ẹ fẹ́ ra òbúkọ nílùú Nàìjà, àbẹ fẹ́ rà fún wọn bẹ̀, ẹni tẹ́ lè pè, tẹ́ máa choose tẹ́ bá fẹ́, tẹ́ máa sanwó fún wọn, tó máa lọ bá yín deliver, máa fún yín ní phone number wọn. Ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra best fabric, best fabric, either Swiss àti tí ò Swiss, gbogbo ẹ̀ lóríṣiríṣi, both shoe and bag, Italian bag, gbogbo báàgì tó dáa jù láyé yìí àti bàtà. Ẹ̀yin tí ẹ bá nídìí ẹ̀ láti iléeṣẹ́ Unique, ẹ pè mí. Head office wọn wà ní Japan àti Nigeria, so any country tí ẹ bá fẹ́, ọmọ bá yín send ẹ̀ sí. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ aṣọ tó fine, ẹ fẹ́ bàtà tó fine, ẹ lọ sórí page mi, ẹ máa rí àwọn designer bẹ́ẹ̀. Ṣé àwọn designer video tó wà bẹ́ẹ̀ yẹn tún kéré? Ó tún ṣe kí ni mo pè ó tún kéré. Tí ẹ bá pè wọ́n tán, wọ́n send ẹ̀ sí yẹn, ṣe video call pẹ̀lú wọn, ẹ rí ọjà tí ẹ bá fẹ́, wọ́n dẹ̀ máa deliver. Mo fún yín ní guarantee wípé kì í ṣe ọjà tẹ́ ẹ̀ ní rí, kì í ṣe ọjà tẹ́ máa ra online tó wọ yóò tẹ́ ẹ̀ ní rọ́jà tẹ́ kọ́ máa sanwó nù. So ẹ̀yin tẹ́ bá ní the best fabric, àwọn fabric tí kò kọ́ mọ̀, tó jẹ́ pé ó máa rí ẹ̀kẹ́ tó rí níta lọ́rùn àwọn èèyàn, ẹ gbá mi láago kí n fún yín ní phone number Unique. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa, ọdún ti dé, ẹ wò pókè ọdún wà tá sí, mo fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa, hòtẹ́ẹ̀lì tí mo ti lè ṣe fàájì, tí iná wà, tí WiFi wà, kí ló ti pè, solar, gbogbo nǹkan, security, everything ló wà ń bẹ̀. TM Royal Hotel nílùú Ìbàdàn, òun ni kẹ́ máa lọ. Ẹ gbá mi láago. Ẹ̀yin tí wọ́n fẹ́ lo cream tó dáa, look at me, ẹ wò mí, ẹ tún mi wò ó, kí làṣírí ẹwà mi o? Danari Skin Care, iléeṣẹ́ Danari Skin Care, product tí mo lò ní iṣẹ́ ti rí, ẹ ti rọ́ṣẹ̀ ẹ̀wẹ̀ mi, ọṣẹ tí mo fi ń wẹ̀ ní. This is my body cream, this is my face cream, this is my body cream láti iléeṣẹ́ Danari Skin Care. Look at me, no makeup. Mo máa ń gbójú mi síta without makeup, láì ṣe irú gan, mò ń jáde, kò sí bí mi ṣe lè jáde ní ti tèmi because ara mi ò rí bálabàla, ojú mi ò bàjẹ́. This is my face cream. Mo ní face soap náà láti iléeṣẹ́ Danari Skin Care. Danari Skin Care ni mo fi maintain skin mi, òun mo fi maintain gbogbo ẹ. Ṣe kí ni ó mọ ó rhyme papọ̀ ní iléeṣẹ́ Danari Skin Care ni. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, wọ́n ní product yẹn lóríṣiríṣi, èyí tó máa bá yín ní skin mu, òun ló máa fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ yí sókè ju bí Lady K ṣe wà lọ, tẹ́ wò pé yes, mo fẹ́ mọ́ dáadáa, mo fẹ́ pọ́n gidi, iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní product tẹ́ máa lò. Ẹ bá jọkùnrin, ẹ bá jọ obìnrin, tí ò dẹ̀ ní bà skin yín jẹ́, tí kò ní dípójú yín máa lọ pọ́n lẹ́gbẹ̀ẹ́ kan bí ẹni tó jẹ́ gbájú bí Ọ̀ṣun, kò ní sí yẹn níbẹ̀. Àwọn ẹlòmíì wà, tẹ́ bá wo face wọn àbí body wọn, ibì kan máa pọ́n, máa lè rẹ́jẹ̀, ibì kan máa mọ́, kò ní sí gbogbo yẹn níbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn product yẹn, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Gbogbo ẹ̀yin tẹ́ wá nídìí agúnmu tẹ́ lè fi pakuru mọ́ kẹ́dọ̀ dáadáa, bí kábíyèsí tẹ́ fẹ́ máa dóyè Ọ̀ṣun ni, kò yé wa. Bóyá o ti ń ba kábíyèsí ńlẹ̀ tipẹ́, tó ti wábi tó fẹ́ gbégbà, kò yáyé. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí agúnmu tẹ́ lè lò láti fi perform dáadáa, àbẹ́ nídìí agúnmu tẹ́ lè lò fún diabetes, àbí àgbo jẹ̀díjẹ̀dí tó gbá ski. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, diabetes is real. Diabetes ń fọyàn lójú. Gbogbo ẹ̀yin tí bá ti mọ̀ wípé ẹ nídògún diabetes, ẹ nídògún jẹ̀díjẹ̀dí tí ò ní jẹ́ kẹ́ ní diabetes, tẹ́ bá tètè mójútó jẹ̀díjẹ̀dí, ó máa padà di diabetes. Gbogbo ẹ̀yin tí bá mọ̀ pé fẹ́ mójútó jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ kó di diabetes mọ́ yín lára, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, any country tẹ́ bá wà, ọ̀nà máa bá yín send ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, èmi gan skin mi máa ń dá mi lọ́rùn, yàtọ̀ sí pé kámẹ́rà ṣe mí rákọ̀rákọ̀, kámẹ́rà ò gbé skin yẹn jáde. Mo máa ń tún skin mi wò bó ṣe rí ni. Iléeṣẹ́ Danari ni. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò yìí. Any product tẹ́ bá fẹ́, either ẹ fẹ́ ra oògùn, abẹ́ fẹ́ ra cream, abẹ́ fẹ́ ra aṣọ, abẹ́ fẹ́ lọ lodge hotel, abẹ́ fẹ́ ra ẹran ọdún, ẹ fẹ́ ra ẹran ọdún, ẹ pè mí lórí WhatsApp or kẹ́ text mi, Ẹ̀yẹ ṣáà ti kọ nọ́mbà yìí tẹ́ bá fẹ́ pé ẹ fẹ́ rẹran, ẹ nídìí nọ́mbà wọn, máa text ẹ. Bọ́dẹ̀ já oògùn ni, bójá aṣọ ni, èyíkéyìí tẹ́ bá ti fẹ́, máa send WhatsApp nọ́mbà wọn sí. Ojú òní tì yín. Gbogbo ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣí ètò yẹn, jẹ́ kó wọ̀ gbogbo ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bí àwọn ọba yín ṣe ń fọlá jiyọ̀, bí wọ́n ṣe fọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú, bí wọ́n ṣe ń jayé káyé, bí wọ́n ṣe ń jayé burúkú. Ẹ jẹ́ kí wọ́n mọ̀. Ojú òní tiwa. Ire o. Lady K Ìfẹ́ Olúwa ṣe oyin náà ni. Ẹ subscribe sí YouTube channel mi, Baby of Yorùbá Nation. Èmi nìyẹn. No filter, no iná. Mi ò tanná o. Ẹlòmíì kò lè ṣe show láì tanná. Ó máa tan iná oríṣiríṣi ni kí beauty kó lè jáde. Mi ò tanná, mi ò tan anything o. Look at me, look at the way my skin is glow, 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 láti iléeṣẹ́ Danari Skin Care. Ire o.